Ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ fẹ́ òkun. Mo kí ọmọdé, mo kágbà, mo kó nílé, mo kálejò, mo kọ́kùnrin, mo kí obìnrin, mo kẹ́yìn olólùfẹ́ Ọmọlúkà gbogbo káàkiri àgbà ńlá ayé níbikíbi tí ẹ ti ń wò wá. Mo kó nílé o, àgọ́ onílé ṣé ká wọlé, àgọ́ àlejò ṣé ká máa bọ̀. Bẹ́ẹ̀ bá sì ní á wọlé, àti wọlé náà nù. Bẹ́ẹ̀ bá sì ní á máa bọ̀, àti dé náà nù o. Ẹ o, a kí yín lọ́mọdé, a kí yín lágbà. Gbogbo ẹ̀yin fans mi anywhere ẹ wà all over the world, mo kí gbogbo yín. Mo tún fi àsìkò yìí, mo tún fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ celebrate birthday mi pẹ̀lú mi. Oh, wonderful, wonderful. Inú mi dùn, ayọ̀ mi dẹ̀ kún. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Mo appreciate gbogbo yín, mo mọ̀ lóore. Ọ̀pọ̀lọpọ̀ pè, àwọn kan fàdúrà ránṣẹ́, àwọn kan tiẹ̀ wọ́n tiẹ̀ post ẹ̀ lóríṣiríṣi. Gbogbo Facebook ló dàrú, gbogbo TikTok, everything lórí Ọmọlúkà ń ṣe birthday. Mo appreciate gbogbo yín pápátá. Ẹ kú ìfẹ́, ẹ kú kó lè dáa. Ẹ àṣírí kọ̀ọ̀kan lẹ́dùnmarè, Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, Bùkọ́lá mi, Ọlọ́run á pọ́n yín lé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní pín program. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ní TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní pín. Torí pé kí ni, mo tún ní àlejò pàtàkì pẹ̀lú mi lénìí. Ẹ má wàá jẹ́ kẹ̀rù bà yín, torí ọ̀pọ̀lọpọ̀ yín ti sọ pé ta lọmọlúkà tún ti gbé dé. Ẹ sẹ́ni tó tún bá wá máa bú bàbá wa ni? Kò sẹ́ni lè bú bàbá wa. Ẹni Ọlọ́run bá yàn, òun lọ́lọ́run yàn. Ẹni tọ́lọ́run bá fẹ́, òun ni Ọlọ́run fẹ́. Ọlọ́run yan Bánjí Akíntóyè gẹ́gẹ́ bí adarí wa ńlẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí no doubt, no takòtako nínú ẹ̀. Ọlọ́run yan Sunday ọmọ Adéyẹmọ pé adarí ni ẹ́, dẹ̀ ń ṣàdarí lọ. Ẹni tí Ọlọ́run bá fẹ́, ẹni bá ń bá a jà tó ó kú òun àtọlọ́run. Àwọn tó délé ní bàbá mi tó délé ní, ẹ máa gbọ́ ìjìnlẹ̀ gbìǹkan gbáǹkọ́ gbì, ìjìnlẹ̀ ọ̀rọ̀ láti ẹnu wọn. Tẹ́ ẹ bá wá fẹ́ mọ òtítọ́ yìí, ẹ wá bẹ̀rẹ̀ sí ní pín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò wá ní Facebook, kí ló ṣẹlẹ̀? Àṣírí ìkọ̀kọ̀ ẹ̀yin nìkan ni mo rí ní Facebook, kí ló dé? Àwọn tó kù ń kọ́, ibo lẹ lọ, ibo lẹ wọ̀? Ẹ wọlé kan lẹ jẹ́ ká jọ gbé e yẹ̀ wò. Yorùbá ní bíṣọ̀ bá pẹ́ ni, ẹnìkan ò kì í pẹ́ṣẹ́. Ọmọlúkà lèmi jẹ́ o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ tí ì rí fídíò mi wò rí, èmi ni wọ́n ń pè lọ́mọlúkà o. Ọlọ́run ọba ní jẹ́ èmi ni. Màá gbàlejò wa wọlé torí pé àti ẹ̀fẹ́ fi àkókò ṣòfò, afẹ́ yànnàná ọ̀rọ̀. A dẹ̀ máa fààyè lẹ́fẹ̀yìn aráàlú kẹ́ ẹ pè wá, ẹ̀yin fans tẹ́ bá nífẹ̀ẹ́ láti pè, ẹ pè, àyè máa wà. Ṣùgbọ́n ẹ̀yin ni kẹ́ ẹ jẹ́ kíkọ́ yín kó ṣe kí ni, kó wọlé sásìkò, kó má wàá lọ di pé after tá ti parí program tẹ́yìn ilẹ̀ yìí ṣẹ̀ wá ń wò ó, ẹ ṣẹ̀ wá máa pè wá nígbà tá ti parí ètò. Ẹ pín program yìí tẹ́ ń wò wá ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ pín program yẹn, jẹ́ kó rìn. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé àlejò wa wọlé ní kánmọ́ kébé. Yáà, bàbá wa tí wọ́n wà pẹ̀lú wa, ìwọ̀n ò kì í ṣe àlejò wa. Òdú ni wọ́n, wọn èyí ṣàìmọ̀ fólókó. Gbogbo wa la ti mọ̀ wọ́n. Ẹ jẹ́ kí àwọn fúnra wọn, ẹ jẹ́ kán dárúkọ wọn lẹ́ẹ̀kan sí i, kán dẹ̀ kí ẹ̀yin ọmọ Yorùbá ká tó kán lu agbami ètò. Báwa ó kù sọ́wọ́ yín.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ dẹ̀ káàsán níbi gbogbo tá a ti ń gbọ́ wa, tá a ti ń wò wá lénìí. Mo kí gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire nílé lóko, lẹ́yìn odi, àtàwọn tó wà lódò pàápàá, torí mo gbọ́dọ̀ kí àwọn èèyàn tèmi náà, torí ọmọ òsì ní fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ìlàjẹ ni mí, gbogbo wa la mọ̀ pé ibi odò lọ́hùn ni àwa wà. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò tèmi. Mo tún wá fẹ́ fi àsìkò yìí kí Ọmọlúkà pé happy birthday. Olóòtú, ẹ dirú ẹ digba láṣẹ Èdùmàrè. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, ẹ máa lọ síwájú ni. Ẹ dàgbà, ẹ dógbó nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ọlá àti ọlà. Yorùbá nation tí gbogbo wa ń lé yìí, freedom tá à ń lé yìí, á ṣojú ẹ̀mí rẹ̀, á ṣojú ẹ̀mí mi ní agbára Èdùmàrè.
Àmín. Àmín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun bàbá mi, àdúpẹ́.
Ṣé Yorùbá kúkú bọ̀ wọ́n lẹ́ni tí ó bá mojú Ògún, àwọn ní pabìnírè. Ẹ jẹ́ kẹ́ni ó bá mojú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ já fílẹ̀ fún wọn káwọn náà máa sọ ọ́. Káyì fi àkókò wa ṣòfò, ká má fàkókò ṣòfò. Ẹ jẹ́ wá lọ sí orí ihun tí àtòrí ẹ̀ wá lónìí. Bàbá wa, ẹ kì í ṣe àlejò lórí ìkànnì Ọmọlúkà yìí, ẹ dẹ̀ kì í ṣàlejò nínú ìrìn àjò òmìnira Yorùbá. A mọ ipa ribiribi tẹ́ ẹ ti kó lọ́tùn lósì, níwájú lẹ́yìn, ṣùgbọ́n bọ́rọ̀ bá débi ọ̀rọ̀, àá sọ ọ́ ni, torí Yorùbá ní ńgbà mìíràn ọ̀rọ̀ á wà, kò ní sáyè, ìgbà mìíràn àyè á wà, kò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́nìí ọ̀rọ̀ wà, àyè dẹ̀ wà, méjèèjì la máa mú papọ̀. Ìta wa fẹ́ kí ẹ kọ́kọ́ bá wa sọ̀rọ̀ lé lórí. A rí i pé láìpẹ́ yìí, láì jìnnà, a rí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. A rí i wípé wọ́n ní àwọn àgbẹ̀ àti àwọn Miyetti Allah, wọ́n ní wọ́n kí ọwọ́ bọ̀wé àdéhùn. Irú ìwé àdéhùn wo ni wọ́n ń kọwọ́ bọ̀, bàbá wa? Eléyìí ò fẹ́ yé wa tó. Ṣé ẹ lè yànnàná ẹ̀ fún wa ká mọ ìtumọ̀ ìwé àdéhùn tí wọ́n ń kọwọ́ bọ̀? Ṣé ìwé àdéhùn yẹn, ṣé torí bóyá kí Fúlàní bá kọlù wá, káwa náà má kọlù wọ́n mọ́ ni? Tàbí tá a bá tó bá kọlù wá, ká má lọ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá, kí wọ́n dẹ̀ fi nǹkan oko wa kí wọ́n jẹ gbé? Ṣóun ni ìwé àdéhùn tí wọ́n kọwọ́ bọ̀ ní, bàbá wa? Ẹ̀yin túmọ̀ jù wá lọ, ẹ yànnàná ibẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ yànnàná ẹ̀ fún wa. Ẹ ṣeun.
Ẹ ṣé, olóòtú. Thanks for this very first question. Mi ò sí níbẹ̀ níbi tó ti sign agreement yìí, but it's in the public domain. Gbogbo ọmọ Nàìjíríà ló mọ̀ pé wọ́n sign agreement yìí. Ariwo lọ, òkìkí kàn pé àwọn ẹni báyìí ló wà níbẹ̀, àwọn onítọ̀hún ló wà níbẹ̀. Ṣùgbọ́n the two factions, I will center this my answer on two factions a gbọ́ pé wà níbẹ̀. Àwọn èèyàn Miyetti Allah, àwọn representative Miyetti Allah, àti àtúgbọ́ pé a gbọ́ ni o, mi ò pé ìyálọ́jà gbogbo Nàìjíríà, èyí tó já sí arábìnrin ọmọ the current president, pé ó wà níbẹ̀. Now the question is, kí ni ìdí tán fi sign agreement yìí? Ǹjẹ́ ó bójú mu? Ṣé a ti ṣe irú ẹ̀ rí? Agreement ẹ sign pẹ̀lú àwọn àjèjì yìí, ṣé a ní àwọn èèyàn tiwa tó lè protect wa ni? So these are the things we should be looking at. Ẹ wo olóòtú, unfortunately, agreement yìí ó ti ń yield dividend o. However, a sad dividend. Èmi ò mọ̀ wípé tá a bá ní a fẹ́ nǹkan, kó jẹ́ òdì nǹkan tá a fẹ́ yẹn ló máa máa ṣẹlẹ̀, ká dẹ̀ máa sọ pé a ṣe nǹkan. A máa ti ṣe nǹkan o, a ti ṣe nǹkan. Ní weekend tá a mú yìí la gbọ́ pé ní ìlú Ayétẹ̀, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìlú Ayétẹ̀, one of the towns under Ìbàràpá àti Igbóọrà. And ńgbà tí ẹ sign agreement for certain thing, the reverse is not happening. That means the failure or the futility of that agreement is evident here with us. Question tí mo tún fẹ́ tún dá, tí mo tún rò pé ó yẹ ká tún béèrè wa léèrè ni pé gọ́fìmẹ̀ntì wo ló design agreement yìí náà mú wá? Èmi tilẹ̀ rò pé wọ́n máa ń sọ pé the current president of Nigeria ó smart, ó gbọ́n ni. I think it might be a little bit overrated. Òun àti Ọbásanjọ́, they have this messianic belief of themselves, which is false. Nǹkan ń ṣẹlẹ̀ lójúkorojú, ẹ ní ẹ̀yin lẹ ní answer fún, and the answer you're proffering has never worked. Gbogbo àwọn answer tẹ́ ti ń fún gbogbo problems Nigeria Látìgbà tí èèyàn kan tó fi àṣìṣe sọ òótọ́, military president Babangida, tó sọ pé Nigeria economy has defied all logic. Àṣìṣe ló fi sọ òótọ́ yẹn, but òótọ́ ló sọ. Mi ò rò pé látìgbà yẹn pé arójú aráyè fún ìlú Nàìjíríà rójú ráyè, and mi ò mọ bá a ṣe fẹ́ gbé. I think Tinubu or whoever brought about this agreement, they are wrong. It is sad. It is, I mean, kò tiẹ̀ kò jọ mọ́ nǹkan tó yẹ kí ọmọlúwàbí ṣe, kò jọ nǹkan tí ẹni tí ó lọ́gbọ́n tó lè tó ń ṣe àkóso ìjọba kó ṣe. Bó ti máa ń sọ kinní kan tipẹ́tipẹ́, bóyá tá a bá ń repeat ẹ̀ ń gbogbo ìgbà, bóyá a máa yọ wà àwọn èèyàn létí pé any government that does not seek the welfare of the people, they are not fit to exist. Kò yẹ kán wà. Náà kí n tún padà lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìbàràpá ní ọ̀rọ̀ agreement yẹn. Ṣé ó yẹ ká gbọ́ wípé àwọn Fúlàní wọ́n tún lọ pa àwọn ọmọ Yorùbá nílẹ̀ wa? Nǹkan tí màá sọ ni pé àdàbí ni tí ilẹ̀ tó ti ń pààyàn tí ò bá ń ṣe ilẹ̀ Yorùbá, àdàbí ni tí ò bá ń ṣe àwọn Fúlàní ló wá ń pa àwọn èèyàn, àdàbí ni tí ó yẹ pé àwọn Fúlàní yìí tí wọ́n bá ní intention láti gba ilẹ̀ wa. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ o, wọ́n á ṣe, wọ́n á mú jẹ. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe nìyí, tó jẹ́ ilẹ̀ Yorùbá ni, wọn alálẹ̀ ò ní gbà fún wọn.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ jẹ́ kí n fi tì síbẹ̀ yẹn for now, bóyá question àtún mú ọ̀rọ̀ míì jáde.
Ẹ ṣé bàbá wa, ọ̀rọ̀ lẹ́sọ yìí o, ọ̀rọ̀ lẹ́sọ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé o, tí ẹ wà lórí ìkànnì Ọmọlúkà Great TV, bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀, àwọn ni bàbá wa Adékúnlé Adélẹ́yẹ, àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé bàbá wa. Ǹjẹ́ ẹ lérò yìí pé lẹ́yìn tí wọ́n fi ọwọ́ sí ìwé àdéhùn yìí, tẹ́ bá wò lọ́tùn, tẹ́ wò lósì, ẹ rí i pé lẹ́yìn náà ni wọ́n tún ti padà tí wọ́n tún lọ ṣe àkọlù sí àwọn ìlú kan ní Ìbàràpá, kí wọ́n ṣe bẹ́ẹ̀ nìkan o.
Àdéhùn wo? Agreement wo? Ẹ jọ̀ọ́ olóòtú, Ẹ jọ̀ọ́ olóòtú, Ẹ jọ̀ọ́ olóòtú, agreement wo?
A ṣáà gbọ́ pé wọ́n wọ́n lọ sí agreement ni. Ẹ bá wa ẹ jẹ́ ká gbọ́.
Ṣé àmọ́ ẹ ti gbàgbé ni pé bàbá wa kan ti kì wá nílọ̀ níjọ́ kínní àná, the late sage, the late great sage, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó kì wá nílọ̀ pé ká má bá àwọn Fúlàní ṣe àdéhùn kankan, pé wọn kì í dúró ti àdéhùn.
Ẹ ṣe àwò.
And àìdúró ti àdéhùn yìí ó ní root. Tí if you're a good student of history, tí ẹ bá wo ìgbà tí Ànábì wa Muhammad sallallahu, mi ò mọ bí mo ṣe lè sọ pé kọ́lọ́n kí ìtẹ́ àti Ọlọ́run kó máa bá wọn.
Peace be upon him.
Peace be upon him.
Ìkẹ́ àti ìgẹ̀ kí ó jẹ́ tirẹ̀.
Kó jẹ́ tiẹ̀. Nígbà tí ó tọwọ́ bọ agreement pẹ̀lú àwọn ará Mecca pé òun ò ní kọlù wọn mú, tó ń sign agreement yẹn ní ìlú kan tó ń pè ní Arabia. Mi ò mọ bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn ní Arabic, but ìtumọ̀ ẹ̀ ní pé "Remember Arabia", which was a code name pé attack. Wọ́n ṣe attack Arabia nìyẹn. Ìyẹn lọ. Ẹ jẹ́ ká wá wá sétí ilé. Ṣé bí Àfọ̀njá sign agreement pẹ̀lú Alimi ni? Àwọn olóṣekú pa Alimi tán tán jẹ tán ṣekú pa.
Ó lágbára.
Àwọn Fúlàní náà ni.
Àwọn Fúlàní náà ni.
Ṣe rí, if you're not a good student of history, you become the victim of history. Ó ti tún ń ṣẹlẹ̀ ńsìn, àti tún lọ sign agreement pẹ̀lú àwọn Arabi. Ṣé àrántí yẹn ni? Ṣé àrántí "Remember Arabia" ni tí Muhammad ṣe? This, I'm not against Islam. I have family members who are Muslims. Ẹ̀gbọ́n mi Muslim ló fẹ́. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí gangan gangan, Muslim làwọn àna mi, Muslim ni mo fẹ́. So kì í ṣe pé bóyá mo, but ní ilẹ̀ Yorùbá o, kò sí nǹkan tó ń jẹ́ Islam. Okay, I take that back. Mo ṣe fẹ́ sorry. Islam, Christianity, ìṣẹ̀ṣe, àti àtẹni tó gbàgbọ́ àtẹni tí ò gbàgbọ́, because we want to build a secular society. Kò sí, but pé kí wọ́n máa kọ́ wọ́n máa fi ẹ̀sìn tàn wá jẹ láti máa fi gba ilẹ̀ wa, láti máa fi ṣe gbogbo all the atrocities. Báwọn Christian ṣe ń ṣe tiwọn, bẹ́ẹ̀ náà ni àwọn Muslim ṣe tiwọn. So we must win these people off our backs. A gbọ́dọ̀ make sure pé wọn ò fi ẹ̀sìn kó wa jẹ mọ́. And it is sad to say that currently the weaklings amongst us ni àwọn Fúlàní ń lò. Wọ́n dẹ̀ ń fi ẹ̀sìn rò wọ́n lójú láti máa kó wa jẹ, láti máa tàn wá. Ẹ wò ó, olóòtú, Sir Ahmadu Bello sọ nígbà kan, ó ní "We dip the Quran in the Atlantic Ocean." Èyí tó jẹ́ pé ṣe àwọn pé Quran is the holy book of the Muslims. Ó fìyẹn tàn wá jẹ ni. Dipping Quran in the Atlantic Ocean is bringing Fulani from where they were, from wherever they are, títí wá wọ Atlantic Ocean.
Thank you, Fabulous.
Òun ló fà á tó yẹ pé ọ̀nà tó wọ Atlantic Ocean tààrà, tó wọ Atlantic Ocean tààrà, wọ́n sọ ọ́ di Ahmadu Bello Way. Ṣé ojú ń dùn wá ní ní ilẹ̀ Yorùbá? Ṣé etí ń dùn wá ní ní ilẹ̀ Yorùbá? Ṣé ọkàn wa ò ṣí payá sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ around wa ni? So we must think deep about all these things and make a change. Ilẹ̀ Yorùbá níbí, kí ló dé tí ẹ wò bí mo bó ṣe ń pa òwe yẹn nílẹ̀ Yorùbá tó ń sọ pé ọmọ kan tí wọ́n bá fún ìyàwó kì í dẹ̀ ṣe pé kó wá bá sùn pa àbí whatever. Ó ti tó. All these agreements are false agreements. They are based on false pretense. They are intended consequence. Òun náà la dẹ̀ ti ń rí wọ̀nyí. Ẹ wo, irọ́, irọ́, irọ́ ti pọ̀ ju òótọ́ lọ. Ẹni tí ò bá ti lóòótọ́, òótọ́ ló dẹ̀ máa lékè. With regards to your opening montage, òtítọ́ ní gbé ní ìka, ọ̀tẹ̀ kì í gbé ní. Òtítọ́ ló máa lékè. Àwa là ń sòótọ́. As long as a bá ti ń sòótọ́, àwa la máa lékè. So I don't buy this agreement. Mo question, inú dẹ̀ ń bí mi sí àwọn tó allow agreement yìí.
Fabulous. Thank you.
Inú ń bí mi sí àwọn tó ṣe agreement yìí fún àwa Yorùbá. Nígbà ṣe bí a ní àwọn Àgbẹ̀kọ̀yà, ṣe bí a ní àwọn OPC, ṣe bí a ní àwọn eléyìí tó ń tiẹ̀ dá sílẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Àmọ̀tẹ́kùn. Kí ló dé tí wọ́n jẹ́ kí àwọn yẹn máa protect àwọn àgbẹ̀ wa, tó yẹ pé àwọn Fúlàní lọ kó wá látòkè lọ́hùn wá máa protect wa, káwọn náà tó wá, àwọn náà wá gbalẹ̀ síbẹ̀? Mo tilẹ̀ wá gbọ́ pé this latest attack, pé the military barracks, they are aware. Kí náà ṣe sí wọn ò rá àwọn arábì protect.
Ibo.
So ẹ jẹ́ ká bá àwọn tó yẹ ká bá wí, ká bá wọn wí. Mo ti máa ń sọ, mo ní ẹni tó di president wa, tó di president Nàìjíríà, president Nàìjíríà ló dì o, kì í ṣe tàwa Yorùbá o. Ó lè jẹ́ ọmọ Yorùbá o, ṣùgbọ́n tó bá really ní ìfẹ́ àwa Yorùbá lọ́kàn ní tòótọ́, kò ní jẹ́ kí àwọn kinní wọ̀nyí máa ṣẹlẹ̀. Again, I will reiterate that he seems to be overestimated. His political acumen seems to be overestimated. And tí èèyàn bá ń wò, if you're doing something, you have a personal ambition that is lacking vision, and that vision you have does not have any basis. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ rí, because gbogbo wa la mọ̀ pé ilẹ̀ Nàìjíríà ti fọ́. Mi ò sọ pé Tinubu ò ní idea a little bit láti lè reverse ẹ, láti lè ṣe nǹkan kan, ṣùgbọ́n ó ti dé, ó ti dójú ẹ̀ dẹ́ pé kò ṣeé ṣe mọ́.
Ó ti bàjẹ́ kọjá àtúnṣe.
Nǹkan ti kọjá bọ́, ó ti bàjẹ́ kọjá àtúnṣe. And another thing ni pé àwọn òyìnbó sọ pé doing Doing the same thing, mo ń paraphrase nísìnyí, doing the same thing over and over again and expecting a different outcome is the definition of madness. Nígbà tó ń ṣe nǹkan tí àwọn ìjọba àná ṣe tó ń fi fail, máa yá owó láti lè máa fi ra owó, máa yá owó láti lè máa to saturate the market. O ṣé ò ní sanwó yẹn padà ni? Nsìn èmi ò mọ bí ó ṣe fẹ́ ṣe, èmi ò mọ bó ṣe fẹ́ ṣe. Nàìjíríà ti fọ́. It's like we are pouring, like the Christians will say, pouring a new wine in an old wine skin. Ó máa bàjẹ́. Ó lọ ra aṣọ tuntun, ó fẹ́ fi patch aṣọ tó ti gbó. Nígbà tẹ́ bá join ẹ̀ papọ̀, bí èyí tuntun yẹn á put pressure on èyí tó ti gbó, á tún fà á ya sí ni. Ẹ jẹ́ ká, ẹ má jẹ́ àtanra wa mọ́, ẹ má jẹ́ àtanra wa mọ́, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Nàìjíríà ti fọ́. Inú mi dẹ̀ wá dùn pé bàbá wa, bàbá Akíntóyè, pioneer in this struggle, ó ti sọ, ó ní ó ti kọ lẹ́tà sí Tinubu pé let us go our separate ways. Be bold. He asked Tinubu to be bold. He asked him to be courageous. Go accept the reality of the times, irrespective of whose ox is gored. Kó jẹ́ ká máa lọ. Ọlọ́run á jẹ́ kó gbọ́, because wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni tí a wí fún ọba jẹ́ ó gbà. Ìyẹn ni ti agreement yìí. Bóyá tí Ṣèyí Mákindé náà tó bá lọ́wọ́ nú agreement yìí, it shows the deficit in wisdom in encouraging this agreement. Á dáa tó ń bá lè tètè retrace step wọn, kán cancel agreement yìí, kán jẹ́ kí nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, and that is kán jẹ́ kí àwọn kán jẹ́ kí àwọn
Ṣùgbọ́n sà, Kẹ́ tó tẹ̀síwájú, àwọn tí wọ́n lọ sign agreement yẹn, kí ni ìdánilójú pé àwọn tó, torí àwa ti béèrè lọ́wọ́ àwọn àgbẹ̀ kankan pé ṣé lóòótọ́ gbogbo yín mọ̀ sí ẹ̀yin lẹ, wọ́n wá láwọn tó lọ sign pé kì í ṣara wọn. Ẹ jọ̀ọ́, kí ni ìdánilójú pé àwọn tó lọ sign tán pera wọn lágbẹ̀, kí ni ìdánilójú kan pé àgbẹ̀ ni wọ́n, pé wọn ò ṣe olóṣèlú?
Olóòtú, a ti ṣe ètò kan rí tí mo sọ wípé politics is a dangerous game. Ṣé mo dẹ̀ tún sọ, ó dà pé mo tún sọ lálẹ́ pé when you have a personal ambition and
Fabulous, thank you, God bless you.
And you do everything by any means possible, by any means necessary to make sure your ambition come to fruition, you will do anything. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò kan. When the then candidate Biden tó fẹ́ di American president, tó fẹ́ di candidate fún àwọn Democratic Party, ó sign agreement pẹ̀lú àwọn power brokers ní Democratic Party pé òun máa ṣe certain things, pé òun máa lo a black person as his vice, and that person will be a woman. Ó ti gbọ́ ẹ ti di history nísìnyí. In the same token, this happens everywhere in the world, don't get me wrong, but it depends on the intention of that person tó bá wọnú agreement yẹn. Thinking tèmi ni pé, ìgbàgbọ́ tèmi ni pé àwọn nǹkan tí Tinubu sign pẹ̀lú àwọn power brokers in Nigeria, and who are the power brokers? Let's be sincere with ourselves. Who are the power brokers in Nigeria? The Fulanis, of course. The Fulanis, of course. Do you think he is the commander-in-chief as it's on the paper? Ó ní àwọn tó ń gbé tó bá ṣe báyìí, tó bá ṣe báyìí, wàá ṣe. Already ó ti ń campaign fún 2027. Ó ti di president in 2020, 2020, 2023 to 2027. Ó ti tún. So that's why tó yẹ pé àwọn, of course, àwọn politicians ló wà nídìí ọ̀rọ̀ yìí. Kò ní ìdí ká lọ sí Cambridge, ká lọ sí Oxford, ká lọ sí Harvard, ká lọ study nǹkan tó wà nílẹ̀ yìí ká tó mọ̀ pé of course, kìnìún kan ló wà nù ìgò tó ń jẹ́ gin.
Nǹkan tó ṣẹlẹ̀ ní olóòtú. Because if you look at it, àwọn tó pa ń sìn wọn ò sínú àwọn tó sign agreement yẹn.
Ẹ ṣé.
Àwọn tó pa ń sìn wọn ò sínú àwọn tó, these are innocent farmers. Tí ẹ pé àwọn tó pa wọ́n yìí, àmọ̀rú ìbọn tó ń lò, ẹ dẹ̀ pera yín. Come on, man. I'm sorry.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé, ẹ ṣé.
Ó ń bí ènìyàn nínú. It is saddening.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká tún
Sometimes ẹ̀kan afẹ́ tí n bá gbọ́ máa ṣe ha ní Ọlọ́run má jẹ́ ibi tí èèyàn ti ń ṣe ha yẹn tí èèyàn mẹ́rin lọ lọ́jọ́ kan pé ó tún ṣẹlẹ̀ again.
Òótọ́ ni bàbá wa. Ẹ bá wa ṣiṣẹ́ raro díẹ̀, ẹ ṣeun, adúpẹ́. Ṣé ẹ rí ìbéèrè tí a tún máa béèrè? Ẹ jẹ́ kí n fàsìkò yìí máa kí gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Bàbá wa Adékúnlé Adélẹ́yẹ, àwọn ni wọ́n wà pẹ̀lú wa tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ látàárọ̀. Àkìyìn Fabulous, mo appreciate yín gan, ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, Adéríbigbé Olúgbénga, ẹ káàbọ̀ o, ojú òní tì yín, ẹ ṣé, ẹ kú àdúró tì. Ẹ máa bá wa pín, ẹ ṣí, ẹ jẹ́ kó jáde. Àwọn àṣírí ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o, àwọn gbáǹkọ́gbì ọ̀rọ̀. Ibi tí mo wá fẹ́ lọ sí ni pé bàbá wa, ṣé kò ságbà ńlẹ̀ Yorùbá ni? Kí ló wá ń ṣẹlẹ̀ tó dàbẹ́ ni pé gbogbo ẹ̀ wá dákẹ́ mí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 , tí àwọn àgbààgbà wa tí wọn ò dẹ̀ sọ̀rọ̀? Èyí tó wá bani lọ́kàn jẹ́, bá wo náà, bóyá ẹ gbọ́ ní ẹ gbọ́ náà nínú ìròyìn tí mo dẹ̀ mọ̀ pé ẹ mọ̀ sí dáadáa, nígbà àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá tí gbogbo wa mọ̀ sí Afẹ́nifẹ́re, wọ́n kóra jọ, wọ́n láwọn lọ sọ́dọ̀ ààrẹ. Ẹ̀ẹ́n tí wọ́n lọ ṣe ń bẹ̀ kò tiẹ̀ wáyé wa. Bóyá kẹ́ bá wa na ọ̀rọ̀ náà dáadáa gẹ́gẹ́ bó ṣe yé yín sí. Ẹ ṣeun.
Ẹ ṣé olóòtú. Àwọn bàbá wa ní àgbà kì í wà nílẹ̀ kí orí ọmọ tuntun wọ́.
Orí ọmọ tuntun wọ́.
Orí ọmọ tuntun ti ń wọ́ ń sìn o. Orí ọmọ tuntun ń wọ́, àgbà dẹ̀ wà nílẹ̀. Ṣùgbọ́n kí ló fa eléyìí ni pé ẹ̀rù ń ba àwọn àgbà náà torí nǹkan àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Ìjà ọmọ Yorùbá ṣòro, ó ṣòro jà. Ọmọ Yorùbá ṣòro gbè níjà. Nídìí èyí, ẹ̀rù ń ba àwọn àgbà wa láti sọ̀rọ̀ síta. Ní abẹ́lẹ̀, àwọn kan máa ń sọ̀rọ̀. Èmi máa ń ní privilege láti bá àwọn àgbà kọ̀ọ̀kan sọ̀rọ̀. Wọ́n dẹ̀ máa ń sọ òótọ́. In fact, lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa fẹ́ mọnú èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀, kó má lọ jẹ́ pé rabble rouser àbí someone tó kàn wá sọ̀rọ̀ láti lè gbọ́ tẹnu wọn ni. Wọ́n fẹ́ mọ̀ bóyá èmi gan jẹ́ tòótọ́ ni mò ń ṣe ọ̀rọ̀ Yorùbá yìí. Kò dẹ̀ sí nǹkan méjì tí mo máa fi ń dá wọn lóhùn ni pé àdàbí tí ò bá jẹ́ tòótọ́, torí àdàbí ó jà ó ju èpè lọ.
Ó jàjọ oògùn, ó jàjẹ pè.
Àdàbí jà ju ògùn lọ. So mo máa àdàbí máa fi ní technology. Mo tilẹ̀ bá bàbá wa kan sọ̀rọ̀ tó sọ pé ó tó bá ṣeé ṣe kí àwọn òyìnbó kan ṣe technology tó bá pé bá a ṣe ń gbé fóònù kiri, tó bá ti wà lọ́wọ́ wa, wípé àwọn á lè rí inú èèyàn. Kó èyí tó bá ọ̀rọ̀ dẹmọ ni mo wà, bó rọ́wọ́ mi, bó rójú mi, bó rọ́kàn mi, dẹmọ ni mo wà. Tó bá ọ̀rọ̀ yẹn wí. Àdàbí ni tó o bá lè lóòótọ́ ọ̀rọ̀, àdàbí jà ó ju èpè lọ. Now, who are these Afẹ́nifẹ́re elders tó ń lọ sí Aso Rock? Torí èmi náà rí clip yẹn, èmi náà listen sí message yẹn, and I am not surprised. One of the modus operandi the current president ni kó máa lo propaganda. He is very good. Tí ò bá mọ gbogbo nǹkan ṣe, ó mọ̀ yẹn ṣe dáadáa. Kò ní yà mí lẹ́nu tó bá jẹ́ pé òun ló pe àwọn ará bíi, òun ló organize wọn, tó pè wọ́n sí Aso Rock fúnra rẹ̀. And who led the visit? Àwọn méjì ni mo rí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ẹ sọ.
Bàbá wa Fáṣọ̀rántì. Èèyàn kì í yájú ságbà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n bàbá, ọmọ yín kú, ẹni tó wá béèrè pé pẹ̀lú àwọn Fúlàní herdsmen wọ́n pa ọmọ yín, Ọlọ́run ló mọ ibi tí ọmọ Yorùbá wà ń sìn, ká ní pé kò kú. Ẹni tó wá sọ pé, "Where are the cows?" The infamous question, "Where are the cows?"
Òun ló wá pè yín wá sí Aso Rock. Ẹni tó sọ pé, ẹni tó kọ, tó fi a whole page in the newspaper tó sọ pé we don't have one Nigeria, there is no one Nigeria, torí pé ó ti wá di president lẹ́yìn, òun ló pè yín sí Aso Rock. Ẹ dẹ̀ lọ, bàbá. Bàbá, mi ò gbéraga sí yín sà o, mi ò, mo respect yín sà, ṣùgbọ́n èèyàn máa ń bá bàbá ẹ̀ wí, bàbá àtọmọ máa ń sọ̀rọ̀. Bàbá lẹ jẹ́ sí mi, ó kù díẹ̀ káàtó sà. Ẹnì kejì wá ní Kábíyèsí Olúfàlàyé. Èèyàn kì í yájú sọ́ba, èmi ò ń ṣe arọ́bafín. Mo lè sọ̀rọ̀ sí when he was not a monarch, when he was not a king, I can speak to that. Ẹ̀yin náà ń lò sá tó fi introduce SAP sí Nàìjíríà, nígbà tí èèyàn kan tó lòun open escrow account fún crude oil excesses in the 80s after the Iraq War. Account tó generate, Nigeria was able to generate over in excess of $12 billion. Èèyàn kan wá kó owó yẹn jẹ. Lẹ́yìn tó kówó yẹn jẹ, gbogbo alamẹ́ntà ń sọ, we knew who the military president was at the time, General Ibrahim Babangida. Ó kó owó yẹn jẹ tán, ó wá ọmọ Yorùbá náà ló tún lò láti ṣe màdàrú gbogbo.
Màgòmágó yẹn.
Màgòmágó yẹn tó fi introduce SAP. SAP yẹn ló ba Nàìjíríà yẹn jẹ́ dè ní ilé ni. SAP yẹn, Nàìjíríà ò lè bọ́nú ẹ̀. Kò sí bá kò sí ní kò sí, kì í ṣèpè. Ibi tí Nàìjíríà ti fọ́ pátápátá nìyẹn. Nigeria shouldn't have existed, but even within that existence, àwọn nǹkan kan tọ́lọ́run bless wa with tá à ń ṣe, òun ni èèyàn kan tó ràgàbọ̀ tó kó jẹ. So ó wá yà mí lẹ́nu tó yẹ pé kábíyèsí yẹn náà ń sọ̀rọ̀, náà lead the delegation yẹn. Èmi ò fara mọ́ Afẹ́nifẹ́re yẹn. Kẹ bá tún wo the current president, ó ti sow seed of kínní sínú Afẹ́nifẹ́re yẹn gbà kan rí, tí wọ́n agree pé wọn ò ní lọ rí Abacha gbà yẹn. Kò wá yà, ó tó wá yà mí lẹ́nu pé nǹkan ló lead the delegation la. Ṣé Abacha ni àbí ń gbà at what time? I can't recollect properly, but òun náà ló tó wá lead the delegation. Àwọn governors at the time, àwọn Ọ̀ṣọ́bà, àwọn Pa Kàndé, the current president, they were governors at the time. I mean, ó dà pé bóyá Ọbásanjọ́ nígbà yẹn. I'm not too sure. I'll have to go back to history. I have to read up on this to be exact. Òun ló tún tàn wọ́n lọ rí ẹni tá à ń wí ní Aso Rock. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó yẹ pé irú irọ́ kàǹbàkàǹbà yẹn ló ń gbé kalẹ̀, òun ló wá invite wá sí Aso Rock, lẹ lọ, lẹ wá ń sọ̀rọ̀ on behalf of the Yorùbás? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ lọ sọ for the Yorùbá? Is it for the Yorùbás or for yourselves? Ó ṣe mí láàánú fún àwa Yorùbá. Afẹ́nifẹ́re kò dàbí ti àtijọ́ mọ́ o. So I do not believe in all this leadership. Mi ì mọ̀ bóyá question tẹ́ béèrè ní, olóòtú.
Bẹ́ẹ̀ náà ni.
I don't want to go up too far off the trajectory.
Ọ̀rọ̀ náà yé mi, ó yé mi yékéyéké. Ẹ bá wá wo bó ṣe ń lọ báyìí, bàbá, Yorùbá ní ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó máa ń fẹsẹ̀ méjèèjì tí o. Ẹ wá lérò yìí pé ó má dàbẹ́ ni pé ọ̀rọ̀ yìí pé àwọn Fúlàní ti ń lo àwọn ọmọ Yorùbá kan.
That has always been their modus operandi.
Kí lẹ bá wa rí sọ sí eléyìí? Kí làmọ̀ràn yín lórí eléyìí? Kò yẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣó yẹ ká fara wa lẹ̀ kí Fúlàní dẹ̀ máa lò wá sí àwọn ìran wa ní against our people? Ẹ bá wa sọ sí eléyìí, ẹ dákun, torí ẹ bá wo bí nǹkan ṣe ń lọ, ẹ wo orú Kábíyèsí Olúwo, ẹ wo àwọn tó ṣẹlẹ̀ débi tó ti fi àyè ń gba àwọn ọ̀rọ̀ pọ̀ lórí gbogbo àwọn ibẹ̀ yẹn. Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ lé lórí, ẹ dákun.
Olóòtú.
Ẹ sọ̀rọ̀.
Ní ìgbà kan rí, ní ìgbà kan rí, Awolowo was the premier of Western Nigeria from 1952 to 1959, 7 years. Ìgbà tí bàbá ṣe tán tó lọ sí federal to fight for the prime ministership, wọ́n fi bàbá wa Sir Ládòkè Akíntọ́lá, wọ́n fi síbẹ̀. Àwọn náà wà ńbẹ̀ yẹn láti 1959 to 1966 kó tó di pé tó ṣẹlẹ̀ yẹn ó mú wọn lọ. Mo rò ó pé àwọn mẹ́rin kan, Sir Ahmadu Bello, Sir Kashim Ibrahim, Baba Dikko tó ń lọ try láti kidnap, àti one other person tí mi rán sí, wọ́n summon wọn to the British to England. Nǹkan tá a gbọ́ tó ń sọ fún wọn gbà yẹn ni pé ẹ jókòó, ẹ̀ ń wòran, Yorùbá first in this, first in that. Yorùbá kan máa gallop kúrò nínú Nàìjíríà. Do you know what you can do? Ẹ lọ dájà lẹ̀ láàrin Awólọ́wọ̀ àti Akíntọ́lá. Wọn ò fẹnu lásán dájà lẹ̀ o. Wọ́n ṣe effigy Ọba Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n ṣe effigy Akíntọ́lá. Wọ́n ṣe àwọn ètùtù tó yẹ kán ṣe. Wọ́n á bẹ̀rẹ̀ sí ń sọ òkò, wọ́n ń lẹ òkò mọ́ àwọn effigy yẹn, wọ́n ń lẹ òkò mọ́ àwọn effigy yẹn. Kò pẹ́ kò jìnnà, there was a convention in I can't remember, somewhere in the north. Baba Rosiji Eta, wọ́n bínú kò bẹ́ẹ̀ ni. Ibi tí ìjà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti Akíntọ́lá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ìyẹn ló jẹ́ kí wọ́n rántí nǹkan, ìyẹn ló jẹ́ kí Akíntọ́lá rántí ìyẹn tí ò yẹ kó rántí via his wife. Ìyẹn ló fa the long and short of it ni pé ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ni. À ń sọ̀rọ̀ ìpè Àólé ọba Àólẹ̀ rather, ẹ̀ ń sọ̀rọ̀ ìpè ọba Àólẹ̀, kì í ṣe ìgbà yẹn nìkan. Bá a ṣe wà yìí lọ́wọ́lọ́wọ́, wọ́n ń ṣe gbogbo ìgbà ló ń ṣe é. But kíní kan tèmi mọ̀ dájú ni pé no matter how smart you are, no matter how clever you are, no matter how strong you are, no matter how good your marabout, ṣé marabout náà pè ní àbí marabout, àwọn tó máa ń bá wọn ṣe tutù kiri ńlẹ̀ fún àwọn Fúlàní wọ̀nyí, tí wọn bá ti lóòótọ́, àdàbí ni tí ò bá ń ṣe ilẹ̀ wa la fẹ́ gbà, àdàbí ni tí ò bá ń ṣe ilẹ̀ wa la fẹ́ gbà ni wọ́n máa ṣe, ní wọ́n máa mú jẹ. Ṣùgbọ́n àwọn alálẹ̀ Yorùbá ò ní gbà fún wọn. Mi ò gbàgbé question yẹn o, mo kàn ń lead, I'm just trying to lead, I'm going somewhere with that.
Ó yé wa, ó yé bàbá.
So báwo mo ṣe mọ àwọn nǹkan wọ̀nyí? Mo sọ ṣáájú sí, mo sọ lẹ́ẹ̀kan, mo ní mo máa ń bá àwọn àgbààgbà sọ̀rọ̀, àwọn àgbàlagbà tó máa ń bá mi sọ̀rọ̀, tó máa ń sọ pé, tó máa ń fún mi ní perspectives, what happened in the past that leads to the present and what we can do to take us beyond this dangerous present. So ńgbà táwọn yẹn bá ń ṣe tiwọn, táwọn Fúlàní bá ń ṣe tiwọn, tó ń sa oògùn, tó ń ṣe gbogbo, tó ń dá ọgbọ́n màdàrú lóríṣiríṣi, tí the world powers, and when we're talking about the world powers, we're talking about our colonial power tó wà lẹ́yìn wọn bí ike, ó máa ṣòro díẹ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe. Kò sí nǹkan tí ò ṣeé ṣe nílé ayé yìí. A kàn ní láti fọkàn sí ni. Nǹkan tó ń bà àwọn bàbá wa lẹ́rù ni pé ǹjẹ́ àwa ọmọ tá a wà lẹ́yìn wọn ń sìn ín, ǹjẹ́ a ready láti ṣe àwọn nǹkan wọ̀nyí? If they can read our hearts, tó bá rí i pé àwa kan genuine, wọ́n á túbọ̀ máa fún wa ní ìgboyà àti àtìlẹ́yìn láti rí kinní yìí ṣe. So èmi ò fẹ́ blame àwọn bàbá wọ̀nyẹn too much. Kinní kan tó wà lẹ́yìn orò tó fi ń ké, until tá a bá accept, ká bá wo kinní yẹn, nǹkan tó fi ń ké yẹn, but then we won't know the solution to it. Mo sọ in our last interview, olóòtú, mo ní oríṣi àwọn Yorùbá mẹ́rin ló wà.
Ẹ ṣe àwò.
Mo ní àwọn kìíní, àwọn tó bá ìbéèrè ni gbogbo wọn máa ń béèrè, àbí most of them máa ń béèrè, èmi à sọ, èmi à béèrè. Àwọn kan wà tó máa ń sọ pé, "Ah, Yorùbá nation tẹ̀ ń pariwo yìí, ǹjẹ́ ó ṣeé ṣe ṣá?"
Those are the timid amongst us. Àwọn tó timid nínú wa, láàrin wa nìyẹn. Àwọn ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n á sọ pé a mọ̀ pé Yorùbá nation, that's the ultimate, that's the end, but kì í ṣe lásìkò yìí. Àwọn tó ń rò, àwọn tó ń pète pèrò láti jẹ́nu màdàrú tó wà ńlẹ̀ sí nìyẹn, tó ní, "Ah, èmi náà máa jẹ tèmi kí gbogbo ẹ̀ tó." They are selfish, they are greedy. Àwọn yẹn ni àwọn kejì ni. Àwọn kẹta ni tó sọ pé Yorùbá nation ò lẹ tiẹ̀ ń sọ yìí? What are you talking about? Pẹ̀lú gbogbo nǹkan tí ó wà nílẹ̀ rẹ̀ ilẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá nation. Àwọn tó ń jẹ ẹnu màdàrú láti ẹ̀yìn wá, tó ń jẹ ń sìn, tó ń dẹ̀ fẹ́ máa jẹ lọ títí láéláé, àwọn yẹn ni. Àwọn kẹrin, àwọn ló ń sọ pé Yorùbá nation ń sìn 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 sìn. Àwọn yẹn ni àwọn pioneer wa, Professor Akintoye, àwọn tó bẹ̀rẹ̀ kínní yẹn, àwọn Chief Sunday Igboho, àwọn tó ti ń pariwo síwájú sí, tó ti kọ́kọ́ pariwo, àwọn yẹn nìyẹn. Àwọn èèyàn bíi tiwa báyìí, àwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa tá a lè jáde ká sọ pé yes, Yorùbá nation sìn. Those are the four, àwọn irú àwọn Yorùbá mẹ́rin tó wà nìyẹn o. So àwọn yẹn àtàwọn bàbá tó ń ní ìgbẹ́kẹ̀lé pé àwa tá a wà ń sìn, tá à ń sìn, pé a fẹ́ sòótọ́, a fẹ́ sòdodo, a mean ẹ̀, kì í ṣe pé a fẹ́ kó wọn síta bí ọmọ ọjọ́ 8. Tí a bá lè eliminate gbogbo all the treacheries, all the insidiousness, ẹ rí i pé ó máa easy fún wa láti ṣe. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé bàbá mi, àdúpẹ́, ẹ kú ohùn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ṣẹ̀ṣẹ̀ tún darapọ̀, màmí Dúpẹ́ Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Adébáyọ̀ Sọrájù Akíyẹ, ẹ káàbọ̀. Màmí Ewétúgà, gbogbo yín mo kí o. Dúpẹ́ Ajífọwọ́bajé, màmá mi pàtàkì, gbogbo yín mo kí pátápátá, ẹ kú kó lè dáa. Fabulous, ẹ ṣeun, mo dúpẹ́ o fún gift tẹ́ fún wa. Ẹ ṣé, ẹ ṣé. Ibi tí a wà darí ọ̀rọ̀ yìí kọ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá mi, pẹ̀lú bí gbogbo ẹ ṣe rí lọ́wọ́lọ́wọ́, ní tí ẹ̀yin fúnra yín dẹ̀ ń jà fún náà ní tí gbogbo wa mọ̀. Ẹ màá dẹ̀ wá fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ ohun tí bàbá wa ìfẹ́ sọ. Bàbá wa, ẹ bá wa sọ kí wá ní ọ̀nà àbáyọ sí gbogbo ohun tó wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin náà ti rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Wọ́n sọ pé ó máa dáa náà ni wọ́n ń sọ gbogbo ẹ̀, á sì ráyè padà. Kí wá lọ́nà àbáyọ pẹ̀lú experience yín? Torí a rí i wípé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ti jẹ́ olóṣèlú rí dáadáa, ṣùgbọ́n ẹ kàn dẹ̀ pinnu, olóṣèlú ni yín nígbà kan rí, ẹ kàn pinnu wípé ibi tí ọ̀nà wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀nà Yorùbá nation yìí, ẹ bá wa ṣe àlàyé kí ni ẹ rí tẹ́ fi sọ wípé ọ̀nà ni ìrìn àjò Yorùbá nation, pé bẹ́ẹ̀ lọ́nà. Kí lẹ rí àti pé ẹ fìdí ẹ̀ múlẹ̀ fún wa láti lè fi àwọn ọmọ Yorùbá tó kù lọ́kàn balẹ̀ wípé the only solution òun ni ká pín. Ẹ bá wa sọ fún gbogbo ọmọ Yorùbá.
Ẹ ṣe, olóòtú. Lóòótọ́ ni, I dabbled into politics way back 2020. Nígbà yẹn, tán bá béèrè lọ́wọ́ mi pé, táwọn oníròyìn bá ń béèrè question lọ́wọ́ mi, tó bá ní kí ló fa political ambition, mo ní máa ń sọ pé rárá rárá o, political vision mo ní o. Ṣùgbọ́n pé I'm a unique politician. I'm an unusual politician because having lived in UK for a long time, living in the United States now, and perhaps I'll be living in Canada in the next few years, who knows? In the next few weeks or months, who knows? Ó ní àwọn experience kan tí mo ti ní tó jẹ́ kí n sọ pé kíní yìí màá ṣe. I want to take us back to 1987 that the late Chief Awolowo died. Gbogbo èèyàn ló ń pariwo pé Awolowo ti kú, Awolowo ti kú, Awolowo. Yeah, I was a young man there, probably 24, there about there. Mo ní Awolowo ò kú, mi ò gbàgbọ́ because of my faith in his mo believe pé he's an unusual human being, pé kò lè kú mọ́ láéláé. Ẹ mọ àwọn stories tá a máa ń gbọ́ when we were younger, nígbà tójú sì wà lórúkún yẹn, pé Awólọ́wọ̀ bó ṣe gbá wọn rí lójú ọ̀run and all that. Èmi náà mo tiẹ̀ wá gbà á gbọ́ gidi gan. Ṣùgbọ́n ní 3 months later, Wọ́n fẹ́ intern ẹ̀ sí mausoleum yẹn. There was this darkness all over Lagos. I grew up in Lagos, Ikeja. And wọ́n múná lọ ńgbà yẹn. Gbogbo ìgbà yẹn kò tíì sí àyè pé gbogbo èèyàn generator ń pariwo káàkiri gbogbo àdúgbò ìgbà yẹn. Ó lè jẹ́ bí ẹni méjì bí mẹ́ta ló máa ní generator. Ah, ilé wa ní generator kan, ilé àwọn kan tó ti jìnnà sí wa wọ́n ní generator kan. Mi ì tó rántí ẹni tó tún ní generator mọ́ gbogbo àdúgbò yẹn ńgbà yẹn. This particular night, wọn ò tan generator, kò sí tan generator. Àwọn yẹn náà wọn ò tan generator wọn. Òṣùpá ẹ̀ wá ràn, àríró ẹ̀ rí. Òṣùpá ẹ̀ ràn gan. Mo wá tí abẹ́rẹ́ bá bọ́ sílẹ̀, à á rí abẹ́rẹ́ yẹn, à á mú. You can see more than 20 houses, the 20th house further down, clearly pé ilé rèé, ilẹ̀kùn rèé, window rèé, you see everything. Wọ́n á rìn lọ lọ́jọ́ yẹn, wọ́n á kó jùlọ sísà. Here lieth a man, when cometh another. Mo dẹ̀ tó wá wò pé, ah, Awólọ́wọ̀ máa kọ̀wé kan lóòótọ́ lóòótọ́. He believes in reincarnation o. Mo tún wá I watched àwọn films máa wò ń gbà yẹn, àwọn western films, war films, historical films, máa ń wò wọ́n gan. Ó máa ń ṣòro fún mi láyé tá a wà yín sìn gan kí n wo fíìmù tí ò ní meaning, kí n kọ kẹ́kọ̀ọ́ máa ṣe bọ́n fúnra yín gbàgbà, mi kì í wò. But it must have a meaning. There must be a historical perspective or something like that that is reasonable, something that can happen. Mo máa ń wo àwọn espionage and all that. So mo wo a World War film that featured General George Patton of the United States Army. He remembered he was stationed in North Africa. He remembered that he was a reincarnation of a North African. Lóun ti wá sáyé rí, ó wá rántí, ó kúnlẹ̀, ó ní kí gbogbo àwọn legions wọn kàn máa lọ wájú. Ó wá kúnlẹ̀, ó fẹsẹ̀ kan kúnlẹ̀, wá sọ pé àwọn ti wá sáyé rí. So ìyẹn ló wá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ń gbàdúrà pé, ah, Ọlọ́run, tí n bá máa reincarnate, jẹ́ kí n di Awólọ́wọ̀. Àmú ní kí là ń sọ yìí? Ṣé bí mo ti wà láyé already, àní ẹni tó máa dàbí Awólọ́wọ̀ ń sìn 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 sìn. Mo ní okay, mi ì tí ì bímọ, bóyá tí n bá bímọ ọkùnrin, kọ́lọ́run jẹ́ kọ́mọ mi jẹ́ èèyàn bí Awólọ́wọ̀. Tí mi bá dẹ̀ bí ọmọkùnrin ńkọ́? Ah, tó bá bẹ̀rẹ̀ sí tó bá ó mà ṣe é ṣe kéèyàn má bọ́ ọmọkùnrin. Okay, bóyá tí mi bá bí ọmọkùnrin, Ọlọ́run ṣe mí bí èèyàn bí Awólọ́wọ̀. So these are the things that inspired me to want to play politics. I saw Awolowo twice in my life, physically. The last UPN conference in 1980, tí wọ́n ṣe ní Ogun State Hotel, mi mọ orúkọ tó ń pè hotel yẹn sìn. I led a delegation of Ondo State House of Assembly members because wọn ò mọ̀ mí ńgbà yẹn, èmi dẹ̀ ti máa ń lọ sábẹ́òkúta ńgbà yẹn. I led them there. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló inspire mi láti ṣe politics. If Awolowo has set the standard, any other standard tó bá yàtọ̀ sí ti Awolowo, kò, it's you are nowhere. We don't want to see you in Yoruba land. So àwọn nǹkan tó jẹ́ kí n ṣe politics yẹn. Now, to your question pé kí ni ọ̀nà àbáyọ, òtítọ́ lọ̀nà àbáyọ. Òtítọ́, ká ṣe é tó dáa, ká má kó má sí ìwà ìmọ̀tara ẹni, kó má sí pé okay o, gọ́ọ̀mẹ̀ntì yìí o, mo fẹ́ ṣe láti kówó jẹ, mo fẹ́ ṣe láti, no. I was speaking to a military officer, an ex-military officer, a few days ago. Mo introduce Yorùbá Nation sí. Ó ní a lè ṣe Yorùbá Nation sí o. Ó ní torí pé nǹkan tó wà lọ́wọ́lọ́wọ́, ọmọ Yorùbá ló wà níbẹ̀, ọmọ Yorùbá ló wà níbẹ̀ nísinsìnyí. Mo ní so, wọ́n ní so nígbà tó if you can't tell the truth, even if your own ox is gored, then you can't tell the truth. There's no way, there's no time you can tell the truth. So gbogbo kinní wọ̀nyí la gbọ́dọ̀ mú kúrò ńbẹ̀. Ó ní ṣé mi mọ̀ pé the current president ó smart ni? Mo ní ẹ̀, mo ní how so? Ó ní ẹsẹ̀kẹsẹ̀ ó change the Brigade of Guards. Ó ní for the first time, ọmọ Yorùbá ló fi ṣe Brigade of Guards. Ó ní ṣé, because mo a sọ débi pé what about tí wọ́n bá plan coup, tí wọ́n bá plan coup Nàìjíríà ńkọ́? Pé àwọn ní kò possible, ó ṣe kíní kan. Mo ní okay. Mo wá fẹ́ ìgbà tí mo ti rí pé bó ṣe ń sọ̀rọ̀ lọ, mi ò tún fẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, because mo kàn ń wò pé ẹni tó ló smart tó fi Yorùbá ṣe Brigade of Guard yìí àbí whatever, the head of Brigade of Guard yìí, ṣé tó bá pa ńkọ́?
Ṣé bóun mo sọ síwájú lẹ́ẹ̀kan pé wọ́n ń sà sí Akíntọ́lá àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Awólọ́wọ̀.
These people, they use every means necessary to pursue their goals. Kò sí nǹkan tán ní ṣe láti pursue goals wọn. Wọ́n mọ̀ pé àwa Yorùbá, ipò àtowó òun là ń lé kiri. Wọ́n dẹ̀ ń lo àwọn èèyàn wa against wa. So àwọn yẹn la gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin tẹ́ ń lò yìí, ọmọ àlè ló ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀ o. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jáwọ́ nínú gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, nǹkan tójú yín bá rí, ẹ̀ fara mọ́. So these are the things we need to do. These are the things we have to build in our head. Tó ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ àwọn Kìrìsìtẹ́nì tó ń parí pé you must have faith, you must have faith. Gbogbo wa náà kànú Bible pé you must have faith. But how do they exercise faith? No. Kí n sọ little joke yìí láti round off section yìí. Yeah. Prophet kan ló ń gbàdúrà fáwọn èèyàn. Tí iná bá ń jó, ẹ pé Jésù. Tóòrùn bá ń ràn, ẹ pé Jésù. Ìtara ló fi ń sọ o. Ibi tó ti ń fìtara ó kàn bó ṣe náwó báyìí tí blade fan tó ń yí lókè, bó ṣe gé lọ́ báyìí, ó ní Ṣàngó. So ṣé ohun tó ń sọ pé kéèyàn exercise faith, ṣé ó exercise faith ń bẹ̀ yẹn? So tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀, o ò lè exercise faith. Faith ó require effort. Kì í ṣe pé ẹlòmíín sìn á sọ pé you don't tell me. Obìnrin mi á sọ fọ́kọ pé you don't tell me you love me. Kọkùnrin tó sọ pé òun love á ti ní àwọn kankan tó máa ṣe, nǹkan kan ló máa ń fà nǹkan kan. A kàn lè máa fẹnu sọ, a kàn lè máa fẹnu sọ pé a máa ṣe báyìí, a máa ṣe báyìí, a ṣe báyìí. A gbọ́dọ̀ ṣe é. It must be seen to being done. Gbogbo kinní wọ̀nyí, a gbọ́dọ̀ make sure pé à ń ṣe é lóòótọ́. Ní 2022, òun ni mo join Yorùbá Nation finally. That was about 2 years after I ran to be the governor of Ondo State. Because at that time, 2020, I was the candidate for AAC. At that time, out of 17 candidates, I think I came eighth. Despite the things wọ́n fi dè mí lọ́wọ́ sẹ́yìn, even by my own political party, even by my own political party. Is the certificate of return mi. Wọ́n sì certificate of return mi. I'm sorry about that. For 45 days. Wọ́n ní mo ṣe màdàrú, pé mo fowó bribe àwọn èèyàn. Ẹ mo mọ bí tí mo ti ń bọ̀. I know who I am. Kẹ́ ẹ tó lè sọ pé ẹ mo ṣe báyìí, ó yá, ẹ fún mi ní proof. Ah, wọ́n ní mo fi owó ṣe kínní. Mo ní ẹjọ́, mo ní ẹ lọ béèrè lọ́wọ́ chairman Òkìtìpupa local government for the party. Ó béèrè owó lọ́wọ́ mi. Mo sọ fún point blank pé èmi ò ń fowó ra ìbò ní tèmi o, because nǹkan tó wá béèrè owó lọ́wọ́ mi fún nìyẹn. Èmi ò ń fowó ra ìbò. Tẹ́ ẹ bá dìbò fún mi, bẹ́ẹ̀ bá dẹ̀ dìbò fún mi, return ticket mo rà láti United States wá sí Nàìjíríà, màá gbọ́n pálí mi, mo padà bọ̀ lamẹ́ríkà ni. So many things like that. Àwọn tó ń sọ pé mò ń ṣe anti-party activities, mo fojú mi rí wọn báyìí, tó ṣí fìlà AAC kúrò lórí, tó dé ti APC sí, tó dẹ̀ ń wọnú hòtẹ́ẹ̀lì táwọn APC ti ṣe convention wọn lọ. Ẹ dẹ̀ ń sọ pé mi ni mò ń ṣe anti-party activities. Mo sọ fún wọn, mo ní okay, this is a party for the youth. Ẹ wo age mi. Tẹ bá fẹ́ pick vice deputy fún mi, ẹ jọ, ẹ pick obìnrin tó wà under 40 so that I lè represent the demographic of the party, because party youth. Wọn ò ṣe bẹ́ẹ̀ o. Wọ́n lọ gbé woman kan wá, she was over 70 or maybe approaching 70 at the time. You don't do this. Ẹ wọ́n tó gbà tó wọ́n tó béèrè pé èèlò lẹni lọ́wọ́ náà ní èèlò ni party ní lọ́wọ́. So these are the issues. Ẹ wọ́n á láti máa sọ fún wọn pé ẹ̀yin ará bí ìyẹn sọ pé ẹ fẹ́ ṣe bí àwọn APC ṣe ń ṣe, ẹ ní ṣe bí àwọn PDP ṣe ń ṣe. Nǹkan tí mo ṣe wá join ní nìyẹn. If I had invested my money behind APC candidate Akeredolu, the former head of governor tó ti dolóògbé sí, I probably would have been a member of the cabinet nsìn, because mo mọ iye tí mo ná fún gbogbo kìnìún yẹn gbà yẹn. But because ó máa ń da kéèyàn wà principled.
Ó máa ń da kéèyàn wà principled. Àwọn nǹkan tó fà á nìyẹn tí mo fi ṣe politics nígbà yẹn. But ní 2022 yẹn, mo wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. I looked at the antecedents. Mo tún wá rántí pàápàá, mo tún gbọ́ nínú ìtàn pé bàbá Awólọ́wọ̀ tó dolóògbé 1987 kì í máa ṣe lásán. And remember, I told you I was 20, 24 years old at the time. Èèyàn kan ló máa invite ẹ lọ sí Dodan Barracks, the seat of government at the time. Gbogbo it was in the public domain what happened to Awolowo immediately after that meeting. He was already foaming at the mouth. He was already looking sick. So what would have transpired, what would have happened in that meeting tó máa fi jẹ́ kí Awólọ́wọ̀, awuyewuye tá à ń gbọ́ ní pé odó ní nǹkan tí olóògbé Awólọ́wọ̀ ṣe tó ṣe kí ni. So nǹkan tó yẹ kí n rò ó nìyẹn pé ok, tí Awólọ́wọ̀, my hero for life after Jesus Christ, Awólọ́wọ̀ ni o. When it comes to societal matters, after Jesus Christ, Awólọ́wọ̀ ni. So if he could die for that, àwọn ò ní kú síbẹ̀. Àá máa make sure pé a gbé Yorùbá nation, a gbé Yorùbá People's Republic. Mi tí mention group yẹn látẹ̀kàn, Yorùbá People's Republic and all other groups that are agitating to have a free Yorùbá country. Gbogbo àṣoríire ìṣojú ẹ̀mí wa ló jẹ́ máa ṣe. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Ọ̀rọ̀ lẹ́sọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ṣe bá wa ń pín ètò yìí, Ọlọ́run á túbọ̀ máa tún ilé àti ọ̀nà yín ṣe. A dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe rí bí nǹkan ṣe ń lọ, mo wá fẹ́ kẹ́ ẹ dákun, kẹ́ ẹ dábọ̀ lórí bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kí ẹ bá wa yànnàná àwọn nǹkan kan fún gbogbo ọmọ Yorùbá ká tó máa kásẹ̀ ètò ńlẹ̀, torí àkókò ti lọ. Nígbà dẹ̀ fẹ́ kẹ́ ẹ yànnàná fún àwọn ọmọ Yorùbá ni pé kí ni kí a máa ṣe lọ́wọ́lọ́wọ́, kí ni ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé, kí ni àwọn nǹkan tí a gbọ́dọ̀ máa ṣe kí ohun tí à ń wá yìí kó ba lè tó wa lọ́wọ́. A rí i pé ìmọ̀ wa ò ṣọ̀kan tó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí eléyìí tí òyìnbó ń pè ní experience tẹ́ ẹ ti ní, kí ni àwọn tẹ́ ẹ lérò pé a gbọ́dọ̀ máa ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tó lè mú kí ìtẹ̀síwájú kó dé bá ìrìn àjò Yorùbá Nation? Ẹ ṣeun bàbá mi.
Ẹ ṣé, olóòtú. Àwọn òyìnbó ní experience is the best teacher, ṣùgbọ́n ó yẹ káwọn náà mọ̀ pé ojoojúmọ́ lèèyàn kọ́gbọ́n sí. Ìṣọ̀kan ọmọ Yorùbá ó ṣe kókó. Tí èèyàn bá dẹ̀ fẹ́ ṣe nǹkan, you don't put the cart before the horse. You put ẹni sùúrù, let me look at that mathematics a little bit. You don't put the horse before the cart. Cart ló máa wà wájú, horse ló máa wà wájú. Cart tó fẹ́ máa fà á wà lẹ́yìn. That means you must be methodical in your approach. You must be methodical in your modus operandi. Ìgbésẹ̀ ṣe kókó, action ó ṣe kókó, planning ó ṣe kókó, personnel ó ṣe kókó, the kind of people. You don't put square pegs in round holes. Kò ní wọlé. Ara nǹkan tó máa ń ṣe àwa ọmọ Yorùbá nìyẹn, tó máa ń tó ara nǹkan tó ṣe Yorùbá ẹ Nàìjíríà dè ní ilé nìyẹn. The right person is not always in the right position. So gbogbo àwọn nǹkan tó ṣe àwọn Nigerians dè ní ilé nìyẹn, ó dẹ̀ ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá náà. So ìyẹn nǹkan. Number two, a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan. This idea pé èpè tó ń ṣẹ́ fún Awólẹ̀ tá a sì gbé sórí yìí, let us get out of our mind, get out of our system. This idea eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé wọ́n dájà lẹ̀ láàrin Awólọ́wọ̀ àti, let us get out of our mind. But a big but, láì ṣe nǹkan kan sí láti counter àwọn kinní wọ̀nyí, we are going nowhere. A tún gbọ́dọ̀ rántí pé adìyẹ funfun ni wá tó gbọ́dọ̀ máa rẹ̀ lágbà. Àwọn àgbà sọ fún mi, àwọn àgbà Yorùbá sọ fún mi pé ní ilé ayé tá a wà yìí, àwọn kan la fi fún.
Tí n bá sọ pé àwọn kan la fi fún, ó ní nǹkan tí mò ń sọ o. Today is not the time, maybe here is not the time and place I'm sọ, but Yorùbá wà lára àwọn tá a fi fún all over the world ni o, in the whole earth. Òun ṣe sọ pé adìẹ funfun ò máa rẹ̀ lágbà, but tá a bá ti ń sọ fún wọn báyìí, tá a bá ti ń sọ fún wọn, tá a bá ti ń fọgbọ́n sọ fún wọn báyìí, yẹ káwọn náà máa mọ̀ pé ẹ̀yin tá a fi fún yìí, tó bá fi fún yín, wọ́n ṣe fi fún Israel, òwe ni mo pa yẹn o, wọ́n ṣe fi fún ilẹ̀ Yorùbá no. Ok, mo ti sọ méjì náà àwọn tá a fi fún, tó mọ́ ṣe fún Israel ló ṣe fún àwa Yorùbá. Kí ló dé tí Israel wà níbi tó wà, tó wà láàrin aginjù, tó dẹ̀ ń gbérí sókè, táwa náà wà, àwa náà more or less aginjù la wà? Kí ló ṣe táwa náà ò lè gbórí sókè? So nídìí èyí, we must do the needful. A máa kúrò, kì í ṣe pẹ̀lẹ́nu lásán. It requires action. It requires planning. This question is similar to the one you asked me earlier. It requires planning and action. Sometimes kì í ṣe gbogbo nǹkan lè ń sọ fún gbogbo ẹnu sọ síta bla bla. Ẹ eléyìí la fẹ́ ṣe o, eléyìí la fẹ́ ṣe o. We need your help, Ọmọlúkà. And when I say we need your help, we need all of you in the media. Àti ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní UK, tẹ́ wà ní America, tẹ́ wà ní Canada. We need your help to sensitize our people of the need for us to have our own country. Nígbà tí àwọn Yorùbá tó àwọn òyìnbó tó ń rẹ tó ń pè tó ti ń pè wá ní Yorùbá country in the 19th century, 19th century, even before the amalgamation, kí ló wá ń ṣe wá táàdì rí àwa as one country, the Yorùbá countries? We have the same culture, the same food, the same language, we have the same tradition. Kán fún wa láyè ká grow organically. Tá a bá tiẹ̀ máa gba àjèjì mọ́ra, kì í ṣe ń sìn ká tiẹ̀ kọ́kọ́ grow débì kan náà. Kẹ́tọ́ wá sọ pé ẹ ayé ti yàtọ̀, ayé tó yàtọ̀ yẹn kò tí ì lọ sí ìjọra. Ẹ jẹ́ ká kọ́kọ́ dàgbà, ká grow ara wa. Wọ́n ní charity begins at home. Àbí kì í ṣe pé bá ọgbọ́n ọ̀la lè dá sí kí a ní ìlọsíwájú lẹ́bẹ̀rẹ̀ lọ́mọ olóòtú?
Bẹ́ẹ̀ni.
So àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká ṣe, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, ká gbé. Ká dẹ̀ believe, we must believe in ourselves. I'm a Christian by the grace of God, ṣùgbọ́n I believe in our culture and tradition. Ká má jẹ́ kí àwọn kiriyó àtàwọn Kìrìsìtẹ́nì tó ń fi ọbẹ̀ wọ́n tó ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́, ká má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ẹ wo àwọn dúdú tó wà lamẹ́ríkà ń bí sìn, wọn fẹ́ ìgbà kan wọn fẹ́ máa jẹ́ Peter, wọn fẹ́ máa jẹ́ orúkọ òyìnbó, ṣùgbọ́n wọ́n máa pera wọn ní Hakeem, Mohammed, Kunduz and all that. Mo wá ń bá kan sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo wá sọ pé, "Ah, orúkọ tẹ́ ń pera yín yìí, why?" Ẹ wọ́n ní because àwọn ò fẹ́ jẹ́ orúkọ òyìnbó. Ẹ mú ní orúkọ tẹ́ ń jẹ́ yẹn, ní that's African. Mo wá sọ fún wọn pé ẹ má tanra yín, it is not African. Those names are Arabic. Are you a Muslim? I didn't know. Then why answer to Arabic names? Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn Árábù yìí ló kọ́kọ́ kó wa lẹ́rú ní ilẹ̀ adúláwọ̀? Ẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní o mọ̀, olóòtú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní o mọ̀. Bọ́n ṣe fi religion kó wa lẹ́rú náà làwọn òyìnbó náà fi religion kó wa lẹ́rú. Àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀. Léni eléni, tẹ́ bá lọ sí Saudi Arabia, tẹ́ bá lọ sí Medina, tẹ́ bá lọ sí Mecca, tẹ́ bá lọ sí gbogbo àwọn all these far eastern countries, tẹ́ bá rí èèyàn tó dúdú láwọ̀, they were former slaves, descendants of former slaves that are still being discriminated against till this day. Wọ́n ṣe ń discriminate against àwọn dúdú ní America bí ní UK, ní gbogbo Germany, ní Canada. So gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ̀nyí ló yẹ ká máa jẹ́ ká rán wa, ká máa kó, ká máa jẹ́ kí gbogbo wa mọ̀ gbogbo ìgbà, ká máa sọ síta.
Àti ẹ̀fẹ́ lọ, àfẹ́ lọ sí apá ibẹ̀ yẹn lénìí, torí pé ọ̀tọ̀ ni ètò, ọ̀tọ̀ nìyẹn pọ́nbélé.
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ kó tó nípa yọ̀ǹda bàbá wa ká máa lọ, tí ẹ bá lè pè wá ní èèyàn kan tàbí méjì, tẹ bá ní ìbéèrè tẹ fẹ́ béèrè lọ bàbá wa, èèyàn kan tàbí méjì láàárín ìṣẹ́jú 1 sí 2, tá a bá ti rí ẹnikẹ́ni kó pè ẹ o, a máa ṣe kí ni, a máa kásẹ̀ ètò ńlẹ̀.
Yeah, okay.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ jẹ́ kí n fi àsìkò yìí máa fún yín ní good news. Ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni bàbá wa ni wọ́n máa máa wá sórí ètò pẹ̀lú wa. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, tí wọ́n bá ti fún wa ní specific dates, bóyá every Monday ní wọ́n máa máa wá sórí ètò, ẹ máa gbọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ béèrè ìbéèrè, ẹ prepare ìbéèrè yín sílẹ̀ tẹ́ máa wá béèrè lọ́wọ́ bàbá wa. Àwọn mọ̀ nípa bí nǹkan ṣe ń lọ, òye dẹ̀ yé wọn dáadáa, wọ́n dẹ̀ dúró lórí òtítọ́ tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun bí Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Àwa bá wọn èèrà tí ò lọ́mọ nú, a ti rí wọn, a dẹ̀ mọ̀ wọ́n, òun làwa náà ṣe gbà fún wọn. Àwọn náà dẹ̀ gbà ní gbogbo ọ̀nà fún bàbá wa Professor Banji Akíntóyè àtolóyè Sunday ọmọ Adéyẹmọ. Ó gba ẹnu mi láti sọ wípé àwọn àti bàbá wọn máa sọ̀rọ̀ dáadáa, ọmọ bàbá gidi ni wọ́n, iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú. Ká má fi àkókò wa ṣòfò. Tẹ́ bá wo bàbá mi, ẹ rí i pé wọ́n jòkó dẹ́ndẹ́, wọ́n jòkó, wọ́n ró dẹ́dẹ́, wọ́n wọ agbádá. Ó fi hàn dájúdájú pé ojúlówó ọmọ Yorùbá rè ẹ̀, ojúlówó ọmọ Yorùbá rè ẹ̀. Bàbá mi, fìlà tẹ́ dé yìí ó lágbára o. Kí irú fìlà wo leléyìí báyìí? Torí gbogbo fìlà Yorùbá ló ní olórúkọ. Bẹ́ẹ̀ bá gẹ̀mí síbí, wọ́n lè ní kọjú sọ́kọ. Bẹ́ẹ̀ bá gẹ̀mí síbí, wọ́n lè ní pẹnudé. Bẹ́ẹ̀ bá gẹ̀mí síwájú, wọ́n lè sọ pé pàkọ́ ẹlẹ́dẹ̀. Èwo ni kí ló ń pe ilé ìtẹ̀gẹ̀ tó ṣe gọ́ngọ́ yìí, bàbá mi?
Olóòtú, Eléyìí ni mò ń pè ní gbẹnusọ̀hún.
Bàbá. Gbẹnusọ̀hún tún ni.
Tó ó nítumọ̀ o. Tó o bá lóòótọ́ ọ̀rọ̀ sọ, gbẹnusọ̀hún. Tí n bá ṣe é sápá ọ̀tún,
Gbẹnusọ̀hún.
tí n bá wá ti ṣe é sápá òsì, the same thing, ó tún nítumọ̀. Tí n bá ṣe é sápá òsì, kí ni ń wí nìyẹn?
Ó tún nítumọ̀.
Kí ni ń wí nìyẹn? Kí ni ń wí?
Bẹ́ẹ̀ni.
Kí ni ń wí? Kí ló ń sọ?
Kí ni ń wí?
Kí ló tún fẹ́ sọ?
Apá ọ̀tún, gbẹnu sọ̀hún.
Gbẹnu sọ̀hún.
Apá òsì, kí ni ń wí?
Kí ni ń wí?
Ó ní agbára. Yorùbá ló làṣà, Yorùbá ló lètò, Yorùbá ló ní ní gbogbo àgbáyé. Ọlọ́run kẹ́ Yorùbá, Ọlọ́run kẹ́ wa yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ti pè wá wọlé.
Okay.
Ẹ jẹ́ kí n connect wọn mọ́ YouTube,
Okay.
mọ́ Facebook káàdì. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o.
Hello.
Hello, ẹ ṣé gan, ẹ káàbọ̀. Bó lẹ ti ń bá wa sọ̀rọ̀ o?
Ẹ mà kúrò lẹ́ o.
Ẹ ṣeun o. Láti orílẹ̀-èdè wo lẹ ti ń pè wá?
Ẹ láti London lèmi ti ń pè.
Òkè, láti London. Kí ni ìbéèrè yín o?
Ẹ mo kàn fẹ́ kí àlejò wa wí pé mo fẹ́ kí àlejò wa wí pé wọ́n
Wọ́n kú ohùn.
kú iṣẹ́ takuntakun lórí Yorùbá Nation tá a fẹ́ gbà yìí náà ni.
Ẹ ṣeun. Wọ́n ń gbọ́, àlejò wa ń gbọ́.
So
Ẹ ṣé o. Odùduwà á gbè wá, kò ní gbọ̀dàlẹ̀ o.
ní pé àti ready láti gba ilẹ̀ Yorùbá.
Ah, kí ló tún mú kẹ́ ẹ sọ bẹ́ẹ̀?
Ṣe
Ẹni àti ìrẹ́dì. Bàbá wa ró dẹ́dẹ́, wọ́n jáde. Bàbá Akíntóyè ń ṣiṣẹ́ takuntakun lọ́sàn-án lóru.
ẹ
Olóyè Sunday Ìgbòho òjòkó òwòrán.
nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé
Ẹ ṣàlàyé, afẹ́mọ̀ ìdí tẹ́ fi sọ bẹ́ẹ̀.
ẹ má bínú, nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé a ní ìṣẹ̀dálẹ̀, a ní gbogbo ẹ̀ lọ́dọ̀ wa ń bíbà ní ọ̀dọ̀ wa, àwa náà la ní gbogbo ẹ̀ lọ́wọ́. So a mọ nǹkan tá a lè ṣe.
A mọ àwọn tó ń dà wá láàmú, a mọ orúkọ wọn, a mọ ibi wọ́n ti wá. Èló la fẹ́ dá? Màálù mélòó la fẹ́ fi ṣètùtù fún wọn? Gbogbo àwọn èèyàn wa ní Ondo State lèmi ti wá bí mo ṣe wà yìí. Mo mọ àwọn àgbààgbà tó wà níbẹ̀, mo mọ nǹkan tó ń ṣe. A ti sọ wípé wọ́n ní àwọn Fúlàní wọ́n ń daran ní inú oko. A gbọ́ pé wọ́n fi nǹkan sílẹ̀, gbogbo wọn kú. Agbára wà, gbogbo ẹ̀ wà. Tá bá ready, tá bá ready, tá bá ready, a mọ àwọn èèyàn wọ̀nyí tó ń yọ wá lẹ́nu, kì í ṣe pa àmọ́ wọ́n. Kí ló fẹ́ ná wa? Mi ò ní láti sọ̀rọ̀ jù.
Ọ̀rọ̀ yín yé, ó yé àlejò wa.
Kí ló fẹ́ ná wa? Kí ló fẹ́ ná wa? Kò sí nǹkan tó fẹ́ ná wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn. Àlejò wa, gbogbo ihun tí wọ́n sọ, mo lérò pé ó yé yín dáadáa. Kẹ́ ẹ bá wa sáré dá wọn lóhùn.
Ó yé mi. Àwọn uncle mi, àwọn daddy mi tó ń sọ̀rọ̀ yẹn, ó yé mi. Ẹ kú àgbà, ẹ kú òye. Nǹkan tí mo kàn máa fi dá wọn lóhùn jù pé àwọn Yorùbá ní gbogbo aṣọ kọ́ là ń sá sóòrùn. Wọ́n ṣe é gan. Mi ìdáhùn mi ò ní ju bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá mi. Ẹ tabarẹ́ni tó tún lè pè wá sí o, ká gba ìpè ẹyọ kan sí i kí á yọ̀ǹda àlejò wa kán lè tètè máa lọ, torí pé kí ni àròjọ mùsùlùkùn bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, a máa padà gbé wọn wá lódindi tí wọ́n padà bọ̀, tí a ti sọ fún yín pé ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni wọ́n máa máa wá sórí ètò. Ó lè jẹ́ ọjọ́ Monday, ó lè jẹ́ Tuesday. Tèmi àtàwọn bá ti jọ fi ohùn ṣọ̀kan, òun á fún wa ní ọjọ́ kan pàtó. Ẹ ti mọ̀ pé ọjọ́ báyìí ò bàbá wa Adélẹ́yẹ wọ́n ń bọ̀ lórí ètò. Ẹ ṣé bàbá wa, dúpẹ́. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfààní fún ni ò jẹ́. Ẹ bá wa kí àwọn ọmọ Yorùbá wípé ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ bá wa kí wọn.
Olóòtú, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín, màá tún kí yín pé ẹ kú ọjọ́ ìbí tẹ́ ẹ ṣe. Bó tilẹ̀ jẹ́ pé màálù tẹ́ ẹ pa kò dọ́dọ̀ mi ń bí, mi ò ní fi ṣèbínú, mi ò ní fi ṣèjà. Ẹ bóyá ẹ bá mi fi sínú freezer, pending the time tí máa fi dé, and I will hold you to that.
Ó wà bẹ́ẹ̀, àtọ́jú ẹ̀.
Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé, àwọn tó wà ní Nàìjíríà, àwọn tó wà ní West Africa, Africa, Europe, America, not the North and South of America. Ẹ ṣé. Àwọn tí ó bá ní ọgbọ́n, gbogbo ara ni èèyàn fi ń jà o. Bí èèyàn ṣe ń fọwọ́ jà náà lèèyàn ń fẹsẹ̀ jà, èèyàn tún ń fi eyín jà náà.
Bẹ́ẹ̀ni, gbogbo ara nìjà.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ọpọlọ, ọgbọ́n orí lèèyàn fi ń jà. Wọ́n ní àwọn Yorùbá ní orí jà ju ògùn, orúkọ wọn lábẹ́òkúta, orúkọ wọn níléṣà, orí lèèyàn fi ń jà. Tá bá ṣáà ti ń sòótọ́, tá bá ti ń sòdodo, mo ti sọ nù ìbéèrè kan tí mo dáhùn pé kò sí agbára máràbò, kò sí agbára ọgbọ́n ìmọ̀ àti òye tó lè borí òtítọ́. Ká ṣáà máa sòtítọ́, ká máa ṣòdodo, á borí. Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́. Kò ní jù báyìí lọ, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tí tẹ̀sí wò wá káàkiri àgbáyé, Ọmọlúkà yín rèé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí i. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àlejò wa pé wọ́n dúró tì wá láti ìbẹ̀rẹ̀ títí tá fi parí ètò. Àtẹ̀yin tẹ́ ẹ bá wa bẹ̀rẹ̀, àtẹ̀yin tẹ́ ẹ bá wa parí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní Facebook, ẹ̀yin tẹ́ ẹ wò wá ní TikTok, ẹ̀yin tẹ́ ẹ wò wá ní YouTube, ẹ bá wa pín ètò yẹn, jẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ nínú tí bàbá wa ẹ bá wa sọ. Ọ̀rọ̀ jáde ńbẹ̀ yẹn. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀la ní kẹ́ ẹ tún pàdé Ọmọlúkà, mo tún mú tuntun bọ̀ lọ́la. Ọ̀la yẹn tún máa lágbára, ọmọ ilẹ̀ ti kẹ́. Àṣírí wà tí màá tuntun fún yín lọ́la, ẹ mọ̀ ọjọ́ kan tuntun kan nẹ. Ẹ jẹ́rìí Ọmọlúkà, mo ń mú bọ̀ lọ́la lódindi lódindi ní kẹfì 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 kẹfì. Ah, ó ń jà lára mi rárá, ẹ má try ẹ. Ọmọlúkà ni mò ń jẹ́. God bless you all. Mo gbẹ̀yìn fans Ọmọlúkà.
Tẹ́ dúró tì mí láti bẹ̀rẹ̀, ojú òní tì yín. God bless you. Ó yá, kọ tiẹ̀, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá.